Ẹ káàárọ̀, ẹ káàárọ̀. Ẹ má, ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ má gbàgbé ilẹ̀ Danabit, ó sì ń ta wàràwàrà. Ilẹ̀ Danabit sì ń ta wàràwàrà, ó sì wà lórí promo báyìí. Mòwe 1 million, Kétu Ẹ̀pẹ́ phase 2, 2.3 million, Honor Estate 600, buy one get one and a half. Tó bá ra ilẹ̀ 600, wàá fi gba ilẹ̀ one and a half. So ó sì ń ta wàràwàrà, ẹ má gbàgbé. Ẹ má dàgbàgbé Titanic K2 fún gbogbo ẹ̀yin tí oko yín bá ti wọlẹ̀, tó ko yín ò ṣiṣẹ́ tààrà mọ́, gbogbo ẹ̀yin tó ko yín ti gbàbọ̀dè, gbogbo ẹ̀yin tí a ti tilẹ̀kùn àṣeyọrí mọ́ oko yín. Ẹ bá mi pe iléeṣẹ́ Yemkem, ẹ pè wọ́n lórí 08066666359, 08066666359. Gbogbo ẹ̀yin tí oko yín ti gbàbọ̀dè, gbogbo ẹ̀yin tí oko yín ò náṣeyọrí mọ́, gbogbo ẹ̀yin tí oko yín tí ẹ lè rìnrìn àjò òbò kẹ́ ẹ yè mọ́, gbogbo ẹ̀yin tẹ́ má tí oko yín máa ń kú sọ́nà bí èéfín, ẹ pè iléeṣẹ́ Yemkem sórí 08066666359. Ẹ pè wọ́n sí i. Nǹkan tí mo fẹ́ sọ láàárọ̀ yìí, àwọn òótọ́ tó máa kan àwọn èèyàn lára ni. Lóòótọ́ ni mò ń ṣe matchmaking. Mo rí pé àwọn tó bá wà ní Nàìjíríà, tó bá ní visa lọ́wọ́, tí wọ́n lè travel, ẹ káàárọ̀ sà, tí wọ́n lè travel lóòrèkóòrè, àwọn yẹn ló lè jàǹfààní lọ́dọ̀ mi, because àwọn obìnrin tó wà ní diaspora, wọ́n fẹ́ ń tán lè máa lọ bá, táwọn náà máa lè lọ bá. Ṣé wá rí àwọn obìnrin tẹ́ wà ní Nàìjíríà, majority yín ẹ̀ níṣẹ́ lọ́wọ́, ẹ dẹ̀ ń lo nǹkan tó jẹ́ pé àwọn tí wọn ò níṣẹ́ gan wọ́n ń lò ó. Nígbà tó jóbìnrin, bóyá wóróbo ló ń tàbí kò sí iṣẹ́ kankan lọ́wọ́, iṣẹ́ tó wà lọ́wọ́ ẹ̀ kò tọ́ṣẹ́ kò tọ́yà, òun lo iPhone Pro Max 15, òun lo kinní kan latest phone. Ọkùnrin tó dẹ̀ wá fẹ́ kọnu sí ẹ, hardly ló fi ń struggle tó fi ń ra Samsung àbí Sagem. Òun lo wig 1 million. Ọkùnrin tó ń sọ pé kó kọnu sí ẹ, ó máa lọ sọ́dọ̀ bábà lọ gẹrun ẹ̀ ní ₦50. Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe fẹ́ balance ẹ̀? Ọkùnrin tó fẹ́ lọ bá, ó ń gbé nínú yàrá kan, bóyá ibi tí wọ́n ń gbé, bóyá ẹ̀yin méjì mẹ́ta lẹ gbàbẹ̀ ń gbé ní flat, ẹ o lè afford àti gbé Uber, òun wa mọ́tò wá lọ bá ọkùnrin yẹn, wá sọ fún pé o fẹ́ kúrò ńbẹ̀, kó book Uber fún ẹ. Òun gọgọ tó bá dẹ̀ máa jáde, ó máa lọ dúró de, ó máa lọ tò síwájú BRT ni. Ẹ wá sọ wípé ẹ lọ́kùnrin, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ́kùnrin. Ọ̀gá ọ̀gá ọjà gbogbo yín, ọ̀pọ̀lọpọ̀ yín ti pọ̀ jù. Òun lo cream, ó pọ́n rẹ́gẹ́dẹ́ látòkè délẹ̀. Ọkùnrin yẹn dẹ̀ mọ̀ pé ṣe ló bóra, ó dẹ̀ bóra, ó wà stainless. Òun dẹ̀kẹ̀rẹ́ kò rówó àdí àgbọn, bóyá tó bá ti wẹ̀ báyìí, á kàn mú cream àbúrò á fi pawọ́ pẹsẹ̀. Ẹ̀rù àbá, the next thing tó máa ṣe fún ẹni wípé kó wá bó ṣe máa dó ẹ tó máa yọsẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tẹ́ ń sọ pé tó bá ti dóyin tó wọ́n máa sá nǹkan kan, maintenance ló ń pa wọ́n, ló ń lé wọn sá. Tó bá ti dóyin lẹ́ẹ̀mejì, tó ti rí pé àwọn ẹ̀ẹ̀mejì yẹn, wọ́n á struggle láti ra pepper soup fún yín, wọ́n á struggle owó mọ́tò fún yín, wọ́n á struggle láti ṣe kinní kan fún yín. Wọ́n á dẹ̀, after tó bá ti dóyin lẹ́ẹ̀mejì yẹn, wọ́n á sá. Nígbà tó bá ń lo wig 1 million, tó ń lo wig 400, òun lo wig 500,000, òun aṣọ tó wà lọ́rùn ẹ̀, ọkọ tó dẹ̀ fẹ́ fẹ́ ẹ ẹ ẹ ó ń gẹrun ni. Níbo ló ti fẹ́ maintenance? Níbo ló ti fẹ́ kó ti maintain ẹ? Kì í ṣe pé bóyá ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin yìí wọn ò fẹ́ fẹ́yàwó bẹ́ẹ̀, wọ́n ń wò ó pé táwọn bá fẹ́ yín, báwo làwọn ṣe fẹ́ maintain yín? Nígbà tó bá tó ń lọ sọ́dọ̀ ẹ̀, ó mú iPro Max dání, fóònù tó dẹ̀ wà lọ́wọ́ tiẹ̀, bóyá Samsung ní Note 10, bóyá fóònù tó wà lọ́wọ́ ẹ̀, bóyá sàjẹ́mọ́ lọ́jọ́ iwájú, bóyá fóònù tó tiẹ̀ wà lọ́wọ́ ẹ̀ ò lórúkọ, báwo ló ṣe fẹ́ maintain ẹ̀? Báwo lọkọ ò ṣe ní sọ wípé at the end of the day, tóun bá fẹ́ obìnrin, tóun ò bá lè maintain ẹ̀, á lọ dókò míì níta? Wọ́n á dó ẹ lẹ́ẹ̀mejì, wọ́n á yọ ọ̀sẹ̀ ni. Wọ́n á dóyín lẹ́ẹ̀mejì, wọ́n á yọ ọ̀sẹ̀ ni. Irú èmi bí mo ṣe wà, bí mo ṣe dàgbà tó yìí sí, ẹ má jẹ́ ká tanra wa. Ọkùnrin tí ò bá níṣẹ́ gidi lọ́wọ́, Ó lè má lè fẹ́rù mi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ wà lé lọ́kùnrin, wọ́n fẹ́ ṣiṣẹ́, but kò ṣiṣẹ́. Oníkálukú ń ṣe wóróbo wóróbo. Ìwọ dẹ̀kẹ̀rẹ́, nǹkan tó ń lò, ọkùnrin rí pé níbo ló ti fẹ́, báwo ló ṣe fẹ́ kó bá wa kó fẹ́ ẹ? So nítorí ẹ̀ ló ṣe dàbẹ́ ni wípé most of it, tí bá ti introduce yín together, láàárín oṣù 3, relationship yẹn ti forí ṣọpọ́n. Ọkùnrin yẹn á kọ̀ doyin bí ẹ̀ẹ̀mejì, bí ẹ̀ẹ̀mẹ́ta, wì wì wì, á kọ̀ sá lọ, á tún gbà tọwọ́ yín, torí pé kò lè maintain, kò lè maintain yín. Tó bá lọ, òun béèrè owó mọ́tò 2,000, òun béèrè owó recharge card, òun dẹ̀ gbé fóònù tiẹ̀ dání, kò sí recharge card lórí fóònù ẹ̀, kò sí credit lórí fóònù ẹ̀. Owó mọ́tò tó ń béèrè yẹn, òun gò ó ní. Á dẹ̀ lọ wá lọ́wọ́ rẹ̀, á lọ wá lọ́wọ́ ẹbí tó máa yá, tó máa fún ẹ pé kó lè satisfy ẹ. Tó bá ti dó ẹ, maintenance ló ń lé àwọn ọkùnrin yìí sá. Tó bá dàbí irọ́, ẹ jẹ́ kí n ṣí line, kẹ́ jẹ́ káwọn ọkùnrin pè wọlé. Ẹ jẹ́ kí n ṣí line bí bá ti sọ nǹkan tí mo fẹ́ sọ tán. Maintenance ló ń lé wọn ká, ló ń lé wọn sá. Tó bá ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà ń pàdé yín, ló wù wọ́n láti fẹ́ wọn, ṣùgbọ́n maintenance, tó bá ti rí báyìí, tó ti rí fóònù tó mú dání, wàá ṣe èékánná, èékánná ẹ, wàá máa sọ fọkùnrin pé o ṣe èékánná 20,000. Níbo ni kò ti rí? Níbo ni kò ti rí owó èékánná? Ìwọ dẹ̀kẹ̀rẹ́, o fẹ́ keep up to standard. Níbo ni kò ti rí? Aṣọ tó wọ̀, mi tiẹ̀ ní kẹ́ má wọṣọ, but àwọn nǹkan tó bá ti jẹ́ artificial, tí ò bá ti jẹ́ pé, mo rántí gbà kan, bàbá mi kọ́ ló ń fọ̀rùn kẹ́, mo lọ yọ ₦6,000 nínú àkáǹtì mi. Bóyá mo ti sọ̀rọ̀ eré onírọ́ ni ó ẹ pé ọ̀rọ̀ wọn máa ń yàtọ̀. Mo lọ yọ ₦6,000 nínú àkáǹtì mi, mo lọ fi ra weave-on, mo lọ fi ra Chinese weave-on ní Yaba. N tí bàbá mi fi ojú mi rí, bàbá mi ló wá jẹ́ kí appreciate irun orí ara mi. Wọ́n wá sọ fún mi wípé tó bá jẹ́ irun tí Ọlọ́run fún ẹnì gangan ló ná owó yẹn sí, wọ́n ní kò ní dùn àwọn. Wọ́n ní ṣùgbọ́n ó lọ yọ owó, ó ò fowó ṣe business, ó lọ yọ owó, ó fi ṣe pé owó ẹ̀ fi rajà, ó lọ yọ owó ra Chinese weave-on. Ẹ mọ àwọn Chinese weave-on tó ń tà nígbà ayé yẹn, nítorí pé o fẹ́ fi sórí tó o dẹ̀ máa padà yọ kúrò lórí ẹ, tó o ní lè lò mọ́ lẹ́ẹ̀mejì. Àtìgbà yẹn, couple with the fact wípé tí n bá ti wá fi sí anything artificial sára mi, gbogbo ọrùn mi, gbogbo ara mi máa wú, á máa yún mi, á pọ́n wá. Mo ṣe wò pé artificial kì í ṣe tèmi. Bàbá mi sọ̀rọ̀ sí mi, nígbà tó bá fi 1 million ra artificial sórí, tọkùnrin dẹ̀ rí, torí èékánná owó ẹ artificial ni ó rí, fóònù tó mú dání, kò lè fẹ́ ẹ̀. Á ti wò pé ò lè bá òun kọ́rọ̀ jọ, á ti wò pé òun ò lè lákòjọ pẹ̀lú ẹ̀, òun ò lè ṣoríire pẹ̀lú ẹ̀, òun ò lè ní nǹkan kan pẹ̀lú ẹ̀, ipe torí ìwọ̀nba tóun ní, kò sí bóun ṣe fẹ́ ṣe é, kò lè fẹ́ ẹ̀. That is the problem tí mò ń ní pẹ̀lú ẹ̀yin Nigerian women. Ọlọ́run ọba tó fi jẹ́ pé bí n bá introduce ọkùnrin sí yín, wọ́n máa pàpà lọ, wọ́n máa dó yín, wọ́n máa gbé yín jù lẹ̀ ní. Àfọkùnrin tó bá kátó, tó níṣẹ́ gidi lọ́wọ́, tó dẹ̀ rí pé ìwọ náà iṣẹ́, torí mi ò rí obìnrin tó ní iṣẹ́ gidi lọ́wọ́, tó ń ṣe iṣẹ́ gidi, tí kò ń ṣe pé bóyá iṣẹ́ òun ṣe money laundry, òun ta òbò, òbò gan ò tà tó yẹn, àbí òun ṣe iṣẹ́ business tó wà ṣe dì, òun ṣe iṣẹ́, òun jẹ owó politician, wọ́n ń fi àkáǹtì ẹgbẹ́ owó. Ó ní àwọn nǹkan tó ò ní lè ná owó lé lórí, àwọn nǹkan tí ò bá ti ní second hand value, obìnrin tó bá ní iṣẹ́ gidi lọ́wọ́ ò ní náwó lé lórí. Gold ní second hand value. Ilé, as far as I'm concerned, gold ní second hand value lójú mi jù lẹ̀ lọ. Ilé, ilẹ̀ ó ní second hand value, but wàá lọ ra weave-on 2 million, 3 million sórí, wàá mú fóònù. Àwọn tó ń ṣiṣẹ́ gidi nílùú yìí, ẹ lọ bèrè lọ́wọ́ wọn, wọn ò ní kówó lọ sí shop kó lọ ra irú fóònù tí ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ máa ń tọrọ owó lọ́wọ́ àwọn diaspora. Diaspora, tẹ bá rí fóònù gidi lọ́wọ́ ẹ̀, ó gbà ní contract ní oṣooṣù náà ń yọ owó wọn nínú àkáǹtì wọn. Ẹni tó bá ń gbé ní diaspora, ó gba fóònù ńlá tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin máa mú dání ní Nàìjà.
iPro kíní kan max diaspora tẹ bá rí lọ́wọ́ ẹ̀, wọ́n lọ gbà á ní contract, wọ́n sanwó every month ni wọ́n yọ owó yẹn nínú àkáǹtì wọn. Íńtánẹ́ẹ̀tì inú ilé, contract ni, wọ́n yọ owó nínú àkáǹtì wọn ni. Omi, iná, wọ́n yọ owó nínú àkáǹtì wọn ni. Ẹ̀yin obìnrin Naija, ẹ máa yọ owó fàrà, ẹ máa rà á ni. Nǹkan tó ń lé àwọn ọkùnrin sá fún yín ni mo sọ fún yín yẹn. Kò sí ọkùnrin tó ń ṣiṣẹ́ lójú méjèèjì ẹ tó máa wá sọ pé ìwọ obìnrin tó ń meet, gbogbo kìkìdá rẹ̀ artificial ni. Ó dẹ̀ ọkùnrin tí wọ́n fi owó tọ́, ó dẹ̀ wò ó, ó dẹ̀ wo iye ẹ̀, iye tó rà á, á dẹ̀ sọ pé òun fẹ́ fẹ́, ó máa dó ẹ, ó máa fi ẹ́ lẹ̀ ni. Àfi tó bá ní iṣẹ́ gidi lọ́wọ́, tó dẹ̀ mọ̀ pé iṣẹ́ tí wọ́n náà ń ṣe, iṣẹ́ gidi ni. Bọ̀ wípé kò sí yẹn, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Tọkùnrin bá rí i pé source of your income kò mọ̀ díẹ̀, ó dẹ̀ ń dán, ó máa dú ẹ, ó máa dú ẹ, ó máa fi ẹ́ lẹ̀. I'm not saying Nigerian men are lazy. Iṣẹ́ tó fẹ́ ṣe dà? Iṣẹ́ tí Nigeria men fẹ́ ṣe dà? Anywhere in the world, ó máa ń favour obìnrin nítorí òbò tó wà lábẹ́ wa. Wọ́n dẹ̀ máa ń fojú wò wá pé a weak, a weak. Wọ́n dẹ̀ fi ń ba ilé ayé jẹ́. Tí Nigeria men bá wáṣẹ́ lọ síbì kan, tóbìnrin wáṣẹ́ lọ síbẹ̀, wọ́n sì máa gba obìnrin yẹn kó tó gba ọkùnrin yẹn nítorí òbò abẹ́ ẹ̀. So even Naija tá à ń sọ yìí, ó favour obìnrin. Àwọn obìnrin tẹ́ ń rí tó wá ń ṣòwò mùkàmùkà lórí Facebook, tó máa ní kinní kan, tó ń ṣòwò bó ṣe wù wọ́n, ìjọ wo lẹ ti rí àwọn ọkùnrin tó ṣe bẹ́ẹ̀? Ṣá máa sọ pé àwọn ọkùnrin yẹn wọn ò ṣiṣẹ́ ni àbí wọn ò mọṣẹ́ ṣe? Nítorí wípé ìlú yẹn gan favour obìnrin ju ọkùnrin lọ. Whereas the more bùkátà, ẹ expect pé ọkùnrin ni kó máa gbọ́ bùkátà, mọ́ bùkátà. Ọkùnrin tó ń gbọ́ mọ́ bùkátà, àwọn ò rí mọ́ iṣẹ́ ṣe. Obìnrin tí ó yẹ tẹ́ ẹ ní kó má gbọ́ bùkátà, ó favour obìnrin ju ọkùnrin lọ. Àṣírí obìnrin bò, obìnrin ńlá láàánú, obìnrin ríṣẹ́ ṣe, obìnrin rí iṣẹ́ gbà even nílùú ẹ Nàìjíríà ju ọkùnrin tẹ́ ẹ ní àwọn ni kó máa gbọ́ bùkátà lọ. Ṣebí àwọn ọkùnrin tó yẹ kó máa gbọ́ bùkátà, àwọn yẹn ló yẹ kó máa ṣòwò, kó máa bójere pàdé jù. Àwọn ló yẹ kọ́nà wọn máa là jù, àwọn ló yẹ kó ní opportunity iṣẹ́ jù. Obìnrin tẹ́ ẹ ní kó máa gbọ́ bùkátà lé lórí, àwọn ló ní opportunities jù nínú ìlú yẹn ju ọkùnrin lọ. So báwo náà ṣe wà lazy? Ṣé wọn ẹ rí ọkùnrin tó jókòó níjókòó ilé ayé ẹ̀ tí ò fẹ́ nǹkan tó dáa, tó kọ̀ wú pé ó fẹ́ kíyà máa jẹ nígbà tí ò bá ságbára? Bí wọ́n bá gbé, bó bá gbé báàgì ẹ tó jáde, tó gbé, tí mo gbé báàgì mi tí mo jáde, wàláì, obìnrin máa ṣòwò. Nígbà tí mo wà lé ẹ kí n tó ṣiṣẹ́ rárá, mò ń ní èrè tó over ₦10,000 jẹ lójúmọ́. Kí ni mo dẹ̀ ń tà? CD. Ẹni tó dẹ̀ jẹ́ ọkọ mi, ó máa lọ, ó ṣiṣẹ́ pẹ̀lú àwọn ìjọba. Owó tèmi make in a week, ó ní salary oṣù tiẹ̀. Kì í dẹ́ ṣe pé mò ń tàbò, but níbi tí mo ti ṣe service, Central Bank, tí n bá gbé ọjà mi débẹ̀, a rí àwọn tó máa ti torí pé, ah, ọmọ yìí, pẹ̀lú bó ṣe jáde yunifásitì, òun dẹ̀ decide láti má jalè, láti má dóko. Wọn ò nídìí kinní yẹn, wọn á fi àánú, wọn á fi rà á lọ́wọ́ mi. Ìmí àtúrà á tún fún mi ní change, á ní kí n máa mú change lọ. A rí àwọn tó jẹ́ pé wọn ò nídìí kinní yẹn, wọ́n á tún lọ pe àwọn èèyàn ní other department, wọ́n á tún ní kọ́ wá rà lọ́wọ́ mi. Mo rántí Mrs Salis nígbà yẹn, mo pàdé wọn lẹ́nujọ́ mẹ́ta nígbà tí mò ń travel. Mo ní, ṣe rántí mi? Mo nígbà tí mò ń kiri CD nínú Central Bank, ṣe rántí advice tẹ fún mi pé kí n jọ, kí n keep ara mi ò tó ráwọn àwọn kan tó ń disturb mi, pé ẹ láì bí mo ṣe keep ara mi ò tẹ́lẹ̀ ṣàdúrà fún mi pé tí bá continue báyìí, wípé màá rí pé Ọlọ́run máa gbé mi ga pẹ̀lú struggling mi. Tó bá obìnrin, wọ́n á ti torí ẹ̀, wọ́n á ti torí ẹ̀, wọ́n á rà á lọ́wọ́ obìnrin. In tí mo ṣe nígbà yẹn, tí ọkùnrin kan bá lọ gbé igbá nǹkan tí mo ṣe, Olódùmarè ó fúnra rẹ̀ ló máa dá sídìí ẹ̀ wò. Wọn ò ní wò lẹ́ẹ̀mejì débi tó máa rà á lọ́wọ́ ẹ̀. Àwọn báǹkì tí mo penetrate, tí mo wọ̀, wọn ò ní jẹ́ kọkùnrin wọ̀ débi tó máa rà á lọ́wọ́ ẹ̀. Gbogbo ìgbà yẹn, màá lọ sí Kàtàǹgbá, màá lọ sí Mìsẹ̀bọ̀ Tọpá, màá lọ gbé òkìrìkà, màá já, Màá lọ, màá dry clean ẹ̀, màá tún fọ̀, màá máa lọ máa tà fáwọn tó ń ṣiṣẹ́ ní bank, tó ń ṣiṣẹ́ lọ́fíìsì. Ọkùnrin wọn ò ní àláwẹ̀, obìnrin gan ò ní rà lọ́wọ́ ọkùnrin, á máa post pé àkọkùnrin gbọ́ pé mò ń rarú nǹkan báyìí. Ṣe rí pé àwọn ọkùnrin, a lot of things ló stand against wọn. Lóòótọ́, àwọn ní baálé ilé, àwọn ló yẹ kó máa ṣe dáadáa, bí àwọn ni wọn ò ní opportunities tó pọ̀ láti máa ṣe dáadáa. The same thing tí mo tà, tí mo make owó nígbà yẹn, wọ́n ń ṣe àjọ. Èló ló ń ṣe àjọ yẹn? Wọ́n ń ṣe àjọ yẹn, ó dàbí pé wọ́n ṣe àjọ yẹn 5,000 per month. Èmi mú ọwọ́ mẹ́rin, mo ń dá 20,000 per month nígbà yẹn. Kò sí nǹkan tó pè mí, wọ́n láṣẹ́wó, wọ́n ní sórí CD náà sórí. Ó tún yá, àwọn èèyàn máa ń wọlé wá bá mi ra nǹkan. Ọkùnrin ò lè ṣe iṣẹ́ yẹn. Tó bí ọkùnrin bá gbé CD sápá kiri lọ sí bank, bẹ́ẹ̀ mi ṣe ń kiri kiri lọ sí àwọn banks yẹn, bí mo ṣe ń kiri, àwọn security ìta ló máa kọ́kọ́ deal pẹ̀lú ẹ̀. Wọn ò ní jẹ́ kó wọlé, wọn ò ní jẹ́ wọlé bọ. Èmi, wọn á jẹ́ ń wọlé, wọn á tún máa sọ pé, "Madam, ẹ pẹ̀lẹ́, ẹ káàbọ̀," kíní kan kíní kan. Màá tún jókòó, àwọn màá tún wọ inú ọ́fíìsì mi, wọn á tún ṣe tíì fún mi, wọn á fún mi lómi, wọn á welcome mi. Tó bá jọkùnrin ni, wọn ò ní welcome mi. Mo dẹ̀ make more money. Imagine, èmi ò wá fi ní ọkọ lára nílé, èmi ń ṣe nǹkan tó yẹ kí n ṣe. But àwọn obìnrin míì, ẹ wòye tí mò ń make, wàá wá ọkọ wá délé, wà mo ń make ju salary ẹ lọ. Ẹ wá ní wò ó pé opportunity tóbìnrin ní, even bí ìlú ṣe bàjẹ́ lẹ́nìí, wàláì, ọkùnrin kan ò ní opportunity tóbìnrin ní, ọkùnrin ò ní. Ọkùnrin ní baálé ilé, ṣùgbọ́n obìnrin ló ní more opportunities. Tó bá ní wọ́n lọ sí interview, wọ́n á mú obìnrin kó tó mọ́kùnrin, because obìnrin bá múra dáadáa, súra wọn máa tajà, súra wọn máa pay. Any business owner máa prefer láti gbé obìnrin síṣẹ́. Iṣẹ́ táwọn tó máa ń gba ọkùnrin sí jù níṣẹ́ security. Security outlets mélòó ló wà ní Nàìjíríà? Wọ́n máa ń gba obìnrin síṣẹ́ ju ọkùnrin lọ. Even gan nínú salary, obìnrin míì máa ń rí gba owó gba owó ní bank, wọ́n á dash obìnrin lówó ju ọkùnrin lọ. But ọkùnrin dẹ̀ ló ní more responsibilities now. Nígbà tí wo ò bá tó jẹ́ pé ìgbà míì wà tẹ́ pé gbogbo nǹkan tó níyẹn, tọ́kọ obìnrin níyẹn, ọkùnrin ló rà. Mélòó ta ló fẹ́ rà fọkùnrin? So problem tí mo ní pẹ̀lú àwọn Nigerian women nìyẹn. Ọ̀gá ọjà yín ti ga jù. Òun ló fi fà tó yẹ pé àwọn ọkùnrin á kọ̀ máa do yín, wọ́n á máa fi yín lẹ̀, torí pé kì í ṣe pé wọn ò nífẹ̀ẹ́ yín, maintenance ló ń ṣe wọ́n. Wọn ò lè maintain yín, wọn ò ní lè maintain yín. Wọ́n nífẹ̀ẹ́ yín, ṣùgbọ́n wọn ò lè maintain yín. Wọn ò dẹ̀ fẹ́ kú kékeré, wọn ò lágbára ẹ̀. So òun ló fi dàbẹ́ ni pé ẹ rí mi, gbogbo nǹkan tí mò ń post, diaspora, diaspora, diaspora ni, torí pé kò sí obìnrin kan, kò sí ọkùnrin kan tó fẹ́ jókòó tí obìnrin kankan ní ilé mọ́, torí ọjà yín ti ga jù. Ẹ ní opportunities, bí ọkùnrin ò lọ opportunity tẹ ẹ ní. Àwọn ọkùnrin dẹ̀ ní kó máa ṣe jù. Òun lọkùnrin fi wò ó pé àwọn ẹ̀yin obìnrin tẹ̀ dẹ̀ wà ní diaspora náà, kì í ṣe gbogbo ọkùnrin Nàìjíríà ló ya wèrè, kì í ṣe gbogbo ọkùnrin Nàìjíríà lẹ lè mú wá sí diaspora bí lẹ lè fẹ́ tí wọ́n máa fi gígùn yín lójú. Téèyàn bá ní pé kéèyàn díjú kẹ́ni bí kọjá tí téèyàn rẹ máa fi kọjá, ojú yẹn máa wà ní dídì ni. Àwọn ọkùnrin kan wà tó yẹ pé wọ́n lè ṣiṣẹ́. Gbogbo àtẹ bá ní wọ́n yọ̀lẹ̀, iṣẹ́ wo náà fẹ́ ṣe? Iṣẹ́ tẹ́ ẹ fẹ́ tú ẹni kí wọ́n ṣe, ẹ̀yin obìnrin náà lẹ lè ṣe, ló lè pè yín. Ẹ̀yin obìnrin lẹ lè ṣe tí ojú àánú lè wò yín. Àwọn ọkùnrin bọ́ bá ṣe, kò sẹ́ni tó máa wò wọ́n. Tí bá ṣiṣẹ́, tí obìnrin bá ṣiṣẹ́ vulcanizer lẹ́gbẹ̀ẹ́ títì, tọkùnrin ṣe, ọkùnrin míì tí ò ní táyà mọ́tò fẹ́, torí pé ó rí pé tí obìnrin yẹn bá ń fẹ́ táyà, ó máa ru fùrọ̀ sókè. Ó lè tìtorí ẹ̀ park pé kó ṣáà ti máa wo bí fùrọ̀ yẹn àti bí ọmú tó máa ṣe sísàlẹ̀ yẹn. Á ti torí ẹ̀ park, á ní kó bá ń check táyà. Kò sí nǹkan tó ṣe táyà mọ́tò ọkùnrin yẹn o. Ó kọ̀ rí pé anytime tóun bá ti ń kọjá, tó bá ń fẹ́ táyà, ó máa ń ru fùrọ̀ sókè, ọmú ẹ̀ dẹ̀ máa ṣe jọlọjọlọ. Nǹkan tó fẹ́ wò nìyẹn. Ṣé ẹpọ̀n tí ọkùnrin ti ká kó sínú ṣòkòtò, tó jẹ́ pé tó o bá park ẹ̀ dáadáa, tẹ́pọ̀ bá ń ṣe jọlọjọlọ, ó máa irritate èèyàn, ṣé òun ni ọkùnrin fẹ́ park lẹ́gbẹ̀ẹ́ títì ló fẹ́ wá fẹ́ táyà tí tò bẹ́ẹ̀? Táyà ọkùnrin mi ò lọlẹ̀ bẹ́ẹ̀, torí pé ó rí pé style rùkù, á ti fojú wo pé, ah, bó ṣe rùkù tó ń wo táyà mi yẹn, kí n kàn fokó sí látẹ̀yìn. Ìyẹn lásán Ó máa get ọkùnrin míì, á get ọkùnrin míì wálẹ̀. Kò fẹ́ táyà o, ó fẹ́ wo fùrọ̀ ọmọ yẹn bó ṣe ń rùkù ni. Tọkùnrin bá open supermarket, wọn bí yàrá ya ẹ̀rẹ̀ kó jókòó sí supermarket yẹn, kí obìnrin míì lọ open supermarket sẹ́gbẹ̀ẹ́. Òun ló máa máa dájẹ nǹkan tó fi sínú supermarket, á máa dájẹ ni. Ẹni tó open supermarket sẹ́gbẹ̀ẹ́, kó jẹ́ married woman, àwọn ọkùnrin á prefer láti lọ rà lọ́wọ́ ẹ̀, nítorí pé ó lè jẹ́ gbà yẹn ló máa pọ́n ọmú. Ọkùnrin míì kókò wo ọmú yẹn bó ṣe pọ́n sókè. Mo ti rẹ́ni tó ń bá mi sọ̀rọ̀ lórí fóònù rí, mo dẹ̀ mọ̀ pé ó masturbate lọ́wọ́. Ó ń describe bó ṣe dó obìnrin ni o. Ó dẹ̀ tó stage kan, mo rí pé ó ń wà hyper, so mo imagine pé ó masturbate ni, pé mo dẹ̀ do. Nígbà tí mo wá do, mo wá gbé orí ẹ̀ sókè, mo wá ṣe báyìí, mo wá ṣe báyìí, ó wá ń pé ah ah ah, ó wá ń pariwo, ó yá, ó yá, jọ̀ọ́. Ṣé ní bó ṣe ń pariwo yẹn, bẹ́ẹ̀ ló kó mi ń le sí, bẹ́ẹ̀ ló kó mi ń le sí, ó kó mi ń le sí, ó kó mi ń le sí. Mo mọ̀ pé ó ti ń masturbate. Ó ń sọ̀rọ̀ fún mi lórí fóònù ni o, bẹ́ẹ̀ mo mọ̀ pé ó ti ń masturbate. Ọkùnrin mi á lọ sínú shop, á lọ wo obìnrin tó ń tajà. Ó ti mọ̀ pé obìnrin yẹn máa ń wọ bra tó máa ń kó ọmú ẹ̀. Ó ti mọ̀ pé shape fùrọ̀ obìnrin yẹn, á dẹ̀ wò dáadáa, á wò, á register. Tó bá wá délé, á ní ah, á wá máa masturbate. Mo dẹ̀ rí, tẹ bá rí bó ṣe pọ́n ọyàn ẹ̀ lásán, ó pọ́n ẹyàn ẹ̀. Mo wá ń imagine pé kí n fokó sí àárín ọyàn yẹn, ọmú yẹn ó pọ́n sókè, ó pọ́n sókè. Ah, mo wá rí fùrọ̀ ẹ̀. Tẹ bá rí bó ṣe pọ́n fùrọ̀ lásán, ah, obìnrin yẹn ó wá ń béèrè lọ́wọ́ mi, bó ṣe ń béèrè lọ́wọ́ mi lásán pé èló lowó yín, ṣé ni mò ń wo ọmú ẹ̀, ṣé ni mò ń wo ọmú ẹ̀. Mo wá wò pé ah, ọmú rèé, ọmú rèé. Nítorí ẹ̀ ló ṣe ń lọ sí ṣọ́ọ̀bù yẹn o, torí ọmú tó ń pọ́n sókè yẹn, torí obìnrin tó dẹ̀ ń tajà yẹn ò mọ̀ pé ọmú ẹ̀, ọmú òun ló wá ń wò. Tó bá ti di alẹ́, á fi ọmú yẹn, á lọ máa fi ọmú yẹn máa masturbate lálẹ́. Kò kí pọ́n ẹ̀ ní mọ̀. So bóbìnrin bá ṣí ṣọ́ọ̀bù gan, tọkùnrin ṣí ṣọ́ọ̀bù, tí ọkùnrin yẹn máa tì pa ni. I'm telling you, àwọn tẹ́rí tó ń fi obìnrin sí ilé epo nǹkan kan, kí lẹ rò? Ọkùnrin á máa ti torí pé obìnrin ló ń ta epo fóun, á lọ repo nílé epo. Tí bá ń ṣe fọgànáṣà, tọkùnrin bá ń ṣe, ẹlòmíín ti torí pé ọ̀rọ̀ tí mò ń sọ wò mí, tó bá délé àti kádẹ̀ sọ báyìí, ẹ bó ṣe ń dárúkọ òbò lásán, á fùrọ̀ lásán, á ẹ bó bá ti ká ṣe describe fùrọ̀, ẹ bó ṣe describe òbò lásán, á dẹ̀ fi masturbate, ara ẹ̀ á dẹ̀ wálẹ̀. Mo ní brother mi kan, brother mi yẹn, wọ́n máa wò mí báyìí o. Wọ́n máa ń sábà send voice note sí mi. Nínú voice note yẹn, ó láwọn nǹkan tó máa ń sọ. Wọ́n lè ní ẹ máa mọ̀ ká wọ́n máa wò mí o, ẹ soak ara yín sínú bath, ẹ bá ti fẹ́ wẹ̀, I mean, ẹ soak ara yín sínú bath, ó yẹ kó ti kẹ da omi gbóná sára mi. Tí n bá ń gbọ́ kinní yẹn, mo máa ń imagine nǹkan tó wà lọ́pọlọ wọn. Ẹ máa mo mọ̀ pé ẹ máa gbọ́ mi. Tí n bá ń gbọ́ tó bá send kinní yẹn pé ẹ soak ara yín sínú bath, kẹ fi kinní sí, ó yẹ kó ti rẹ̀ yín o, kẹ wá kẹ gbomi gbóná sórí, kẹ wá wẹ̀ sínú bath, mo lè imagine nǹkan tó wà ní ọpọlọ wọn. Èmi mo gbóná débẹ̀. Mo ṣe máa ń sọ fún yín pé tẹ́ bá ti ń sọ fọ́kùnrin pé mo ń lọ wẹ̀, nǹkan tó wà lọ́kàn ọkùnrin tẹ́ ń sọ fún kò dáa rárá. Kì í ṣe pé ó fẹ́ pa yín o. Á ti fi ojú, á ti fi undress yín, á ti fi ojú, á ti fi wo fùrọ̀ àti òbò yín, á ti wò nínú orí ẹ̀. So àwọn ọkùnrin wọ́n wà disadvantaged ní Nàìjíríà or everywhere. Ẹnì kan lọ ṣiṣẹ́ iṣẹ́ tó fẹ́ ṣe dà, gbogbo iṣẹ́ tá a bá lè wù kí wọ́n ṣe, tó bá gbé the same iṣẹ́ kóbìnrin gbé, obìnrin ó máa làlùyọ jù wọ́n lọ, ó máa làlùyọ jù wọ́n lọ. So ẹ máa ṣe jẹ́jẹ́ pẹ̀lú wọn. Nǹkan tó ń fà á tí àwọn èèyàn, àwọn obìnrin ní Nàìjíríà tó fi ń doyin fi yín lẹ̀ nìyẹn, torí pé agbára àwọn òfin àti culture ó ń ba ayé ọ̀pọ̀lọpọ̀ yín jẹ́. Ẹ lè rọ́kọ àfi tẹ bá mú culture yẹn, ẹ ṣe culture, ẹ ṣòfin, ẹ ṣe nǹkan tí ó lè ran òfin yẹn lọ́wọ́, tó lè ran culture lọ́wọ́. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílé ní Naija, everywhere, kò buttress culture, kò support culture, kò endorse culture, kò endorse òfin.
Ẹni ọkùnrin ni kó máa ṣe fóbìnrin, but opportunity ò sí fọkùnrin tẹ́ni kó máa ṣe fóbìnrin ju obìnrin lọ. Opportunity iṣẹ́ wà fóbìnrin. Bíbá ọkùnrin ṣe business tóbìnrin ṣe, obìnrin ọkùnrin tẹ́ni kó máa tọ́jú obìnrin, obìnrin tí obìnrin á ṣe déédéé ju tọkùnrin lọ. The same ọkùnrin yẹn, wọ́n á patronize obìnrin mọ́ ju ọkùnrin lọ. Wọ́n patronize obìnrin mọ́ ju ọkùnrin lọ. Ọkùnrin tẹ̀dẹ̀ ní pé kí wọ́n máa ṣe fún wọn yìí, wọn ò ní nǹkan tó lè fi máa ṣe. Obìnrin ló ní more than ẹni tẹ́ni kó máa ṣe fún. Obìnrin ló ní opportunity more than ẹni tẹ́ni kó máa ṣe fún yàn. Obìnrin ló ń tà, ló ń ṣòwò jù, obìnrin ló ní nǹkan jù ju ẹni tẹ́ ní káwọn ọkùnrin máa ṣe fún. Ó mì pẹ́ fẹ́ kọkùnrin máa para wọn, kọ́ lọ máa wá owó tí ò sí, kọ́ lọ máa create owó tí ò sí, imaginary owó láti fi tọ́jú ìyàwó, imaginary iṣẹ́ láti fi tọ́jú ìyàwó. Bí iṣẹ́ 10 wà lẹ̀, bóbìnrin àtọkùnrin lọ, kó tó consider ọkùnrin kan, wọ́n á ti consider obìnrin mẹ́sàn-án. Tẹ́ bá ní mò ń parọ́, ẹ já mi. Wọ́n á ti consider obìnrin mẹ́sàn-án, obìnrin mẹ́sàn-án nínú ọkùnrin 10, wọ́n á ti consider obìnrin mẹ́sàn-án. Yẹ ẹ̀dẹ̀ ní pé kọkùnrin máa ṣe. Ẹ̀yin lẹ́ ń mèkè ẹ̀ jù, ẹ má ṣe padà tọ́ọ̀nù òfin yẹn tẹ́ ẹ bá fẹ́ káwọn ọkùnrin máa. Àìjẹ́ bẹ́ẹ̀, single mama ní, single parent ní, ẹ máa máa bímọ, ọkọ wọn á máa fi yín lẹ̀ ní. Ẹ máa tọ̀nà òfin yẹn kó o pay ibi tẹ́tí ní kóbìnrin máa ọkùnrin máa ṣe kó o pay wọn. Ẹ̀yin tẹ́ ẹ wà ní diaspora, ẹ máa fẹ́ àwọn ọkùnrin Nàìjà yìí. Bẹ́ẹ̀ bá fẹ́ wọn, ẹ mú wọn kẹ́ ẹ lò wọ́n dáadáa. Ẹ jẹ́ kí wọ́n ẹ lò wọ́n kẹ́ tó fún wọn níwèé. Bọ́ bá wà lọ́dọ̀ yìí, kó tó gbàwé, ẹ jẹ́ kó ti lò bí ọdún 5. Kọ́ lọ, ẹ lọ máa bá wọn yáwèé kó fi ṣiṣẹ́. Kẹ́ ti jẹ́ kó lò bí ọdún 5. Tí ò bá tẹ́ bá mọ̀ wípé wọ́n máa sá lọ, níbo dẹ̀ náà ń sá lọ? Ẹ̀yin náà tẹ́ bá ti mú wọn wá bí, ẹ má ṣe wọn bí ìgbà tá a bá ní pé ìgbésí ayé wọn ọwọ́ yín ló wà. Ẹ jẹ́ kó free, ẹ jẹ́ kí wọ́n free. Ẹ máa fẹ́ wọn torí pé wọn ò lè ríyàwó fẹ́ lẹ́niwẹ̀ẹ́. Ó máa máa dún àwọn obìnrin fi wọ́n lẹ̀ ni, torí pé agbára nǹkan tẹ́ ẹ ní kí wọ́n ṣe kò ságbára láti ṣe. Àwọn nǹkan táwọn obìnrin dẹ̀ ń lò, wọn ò lágbára láti maintain ẹ̀. Mo dẹ̀ rí fídíò kan téèyàn kan sọ wípé wọ́n fẹ́ ìyàwó tó ń send sí abroad, wọ́n ti dolóyún. Kí Ṣèyí Tinubu ló lè send obìnrin sí abroad tí wọn ò ní dolóyún. Irú àwọn Ṣèyí Tinubu yẹn, irú àwọn bàbá ọkọ ya, tí obìnrin wọn gan bá pẹ́ labroad, wọ́n á do, kò kọ̀ ní lóyún ni. Hello, obìnrin wọn, tírú àwọn èèyàn yẹn bá send obìnrin sí abroad, bí whoever, wọ́n á bẹ́ẹ̀ dó obìnrin yẹn. But tí irú Ṣèyí Tinubu bá send obìnrin, àbí Abu Ebel tó bá send obìnrin sí abroad, tó bá pẹ́ jù, wọn ò ní lóyún, ṣùgbọ́n wọ́n á bá yín do nínú òtútù burúkú. Ṣáwọn Abu Ebel gan, ṣé wọn ò ní dóbìnrin míì tán bá send wá lásà abroad, táwọn bá ń gbé lábroad? Ṣé wọn ò ní dóbìnrin míì tó bá free nínú òtútù burúkú yìí? Ṣé Ṣèyí Tinubu tó bá ń gbé ní bíbáyìí, tóbìnrin tó send obìnrin wá sí bíbáyìí, kò ní do wọn? Tí Ṣèyí Tinubu bá ní tó bá fìyàwó síbí, tí ò bá look after ìyàwó ẹ̀, kó máa wá máa wò ó, wọ́n á bá do, wọn kò ní fún lóyún ni. Àmọ́ tí common man bá send obìnrin síbí tó ti pẹ́ jù, tó wá lọ ṣàbápàdé irú Ṣèyí Tinubu, ráwọn àbú ebẹ̀ yẹn, wọ́n máa dó wọn, wọ́n á dé àwọn yẹn á kẹ́fùrọ̀ lẹ̀kún wọn lóyún ni. Wọ́n máa kẹ́fùrọ̀ lẹ̀, wọ́n ò fẹ́ fẹ́ wọn kọ́kọ́ bí ọmọ ẹyọ kan fún wọn náà máa wá. Wọ́n dẹ̀ ti mọ̀ pé ọmọ ẹyọ kan yẹn, àwọn yẹn ò ní fẹ́ scandal, wọ́n á tọ́jú ọmọ yẹn. Irú àwọn tó lè send obìnrin síbí tí wọn ò ní dó lóyún, òun làwọn bàbá àwọn Ṣèyí Tinubu, àwọn Abu Ebel, àwọn bájí money, àwọn kìnnì kan money, àwọn Cubana. Torí kí dẹ̀ ní reason? Obìnrin gbọ́n jù yín lọ. Obìnrin ti mọ̀ pé kó tó send òun síbí, ó mọ nǹkan tọkọ òun ní, ó ti mọ wọ́ tí ọkọ òun, ó dẹ̀ ti mọ̀ pé tóun bá lọ lóyún fún just anybody, kinní yẹn ò lè tẹ̀ òun lọ́wọ́ mọ́. Hello?
Àǹtí Yinka.
Hello, mò ń gbádùn yín sà.
Ẹ̀rọ mọ̀.
Lára àwọn fans yín ni mí mà, mo ti ń tẹ̀lé yín tipẹ́ mọ̀.
Ok, ṣe wà ní mo ń ṣe live lọ́wọ́, ṣe mọ̀?
Oh, ok, yeah, ok, pè é padà ń gbà yẹn.
Yeah. Ó ti mọ̀ wípé tóun bá àwọn obìnrin yẹn, kò ṣe pé wọn ò dẹ̀ fẹ́ lóyún bẹ́ẹ̀, wọ́n ti mọ wọ́ọ̀tì ọkọ wọn, wọ́n ti mọ nǹkan tọkọ wọn ní, wọ́n ti mọ̀ pé táwọn bá lọ lóyún wèrè, àwọn á lose gbogbo nǹkan tọkọ wọn ni. Wọ́n máa jákò yẹn jẹ ní kọ̀rọ̀ ni nínú òtútù burúkú yìí. Tí òtútù ibi tí ìdọ̀ yẹn bá mú pépé, wọ́n á máa jákò yẹn jẹ tó bá ti pẹ́ jù, tí wọn ò dẹ̀ mọ bó ṣe lè lọ bọ́kọ tọkọ mọ bó ṣe lè wá bá wọn, wọ́n á máa jákò yẹn jẹ. Àwọn okó tó máa dó, ẹ jẹ́ kí n sọ fún yín, àwọn okó tí àwọn okó kò sẹ́ni tó mọ̀, tí àwọn okó mẹ́nu mọ́, tẹ́nìkankan ò ní mọ̀ pé wọ́n ń do. O ò lè ríru ọkùnrin tí irú àwọn obìnrin yẹn máa dó kó lè suspect pé wọ́n lè do, torí pé wọ́n mọ̀ wípé báwọn ṣe fi lélẹ̀, irú Àbú Ebẹ̀lì yẹn, àwọn nǹkan táwọn yẹn ti ní, Cubana, Ṣèyí Tinubu, àwọn ò fẹ́ lose ẹ̀. Táwọn bá ti sọ pé àwọn lọ dókó dé ìdí oyún, ayé àwọn bàjẹ́ nìyẹn. So àwọn yẹn máa dókó coded ni. Ṣùgbọ́n the other way, tó bá jẹ́ pé just common man, àwọn alátàrà go 30 days make a pay ló send obìnrin wá síbí, àbí pé torí pé bóyá o popular táṣẹ́rẹ́ tí ò kì í ṣe kinní kan ló send obìnrin wá síbí, àwọn tó wá lọ pàdé irú àwọn Ṣèyí Tinubu, irú àwọn Àbú Ebẹ̀, irú àwọn kinní kan, wọ́n á do lóyún. Àwọn yẹn gan ò ní fẹ́ kọ́ lóyún, àwọn gangan ló máa fẹ́ lóyún. Àwọn gangan ló máa fẹ́ lóyún. Ẹ kàn gbọ́ pé mi mọ̀, kódà mo lo coil, kò ṣiṣẹ́ ni. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní dóra wọn láti máa kọrin sírú àwọn Àbú Ebẹ̀ yẹn létí, irú àwọn Ṣèyí Tinubu létí pé, à ẹ wá o, mo ti lo family planning o, mo ti lo family planning, kọ́kọ́ wọn lè balẹ̀ pé ká máa dóra wa nìṣó ni. Wọn ò lo family man kankan o. The next thing báyìí, ẹ kàn gbọ́ pé èmi gan tí ẹ mọ̀ pé mo lóyún lẹ́yìn oṣù 6, mo kàn ń wúkọ́, mo ń ṣe kinní kan ni. Àbúrò mi, ọmọ mi ló wá ní kí n lọ sí hospital. Mo bá lọ check náà, bá lóyún oṣù 6. Oyún yẹn ó máa kẹ títí tí ò ṣe ní lè jẹ ni, tí ò ní lè ṣẹ. So tó bá gbé obìnrin sí abroad, tí kì í ṣe pé bóyá obìnrin yẹn rí i pé kóun tó wá, òun ka ilé bíi ilé 10, tó dẹ̀ mọ̀ pé òun ti bímọ, kóun tó wá, òun mọ̀ pé multi-billionaire ni ẹ́, pé tóun bá lọ ṣàṣemáṣe, kóun lọ lóyún wèrè kan, ayé òun bàjẹ́, òun ti bọjọ́ àwọn ọmọ òun jẹ́ ni. Tí ò bá fall sínú category yẹn, wọ́n á dóyàwó ẹ̀ lóyún. Ṣùgbọ́n tó bá fall sínú category yẹn, ìyàwó àdókò coded tó ò ní mọ̀ nínú òtútù burúkú yìí. Òtútù la ẹ rí pé mo tún ti bọ́ sí kínní nínú òtútù burúkú yìí. Wàá fobìnrin sílẹ̀. Ìkà níyìn o, ìkà níyìn o. Wàá fobìnrin sílẹ̀ nínú òtútù yìí, tẹ́ pé láàrin òru gbà mí, gbogbo idó ẹ máa ré pépépépépé ni. Òtútù àmà òtútù àyẹn tó bá kò tí ì bẹ̀rẹ̀, ó ṣe ń bẹ̀rẹ̀, ó ṣe ń mú wá díẹ̀díẹ̀ ni o. Tó bá bẹ̀rẹ̀ tán báyìí, ṣé kó máa lọ́mọ pílò okó mẹ́ni ọ̀wọ̀ kẹ́ kó sì dànù, kó mẹ́ni ọ̀wọ̀, okó mẹ́ni ọ̀wọ̀. Wọ́n máa ń fi ọ̀wọ̀ do ni. Òun ò wá ọ̀wọ̀ lọ. Àwọn obìnrin tó ń do ló máa ń fi ọ̀wọ̀ do, and fífi ọ̀wọ̀ do, ó depend lórí level tí wọ́n ọkùnrin bá wà. Ó depend lórí level tí wọ́n ọkùnrin bá wà. Mo sọ fún yín pé mo láwọn kan tó travel lọ sí Amẹ́ríkà, àwọn obìnrin bíi mẹ́ta kan. Tí n bá sọ àwọn ọkọ wọn fún yín, wọn gbádùn oko ọkọ ni, wọ́n gbádùn ara wọn bọ́n ṣe lọ sí Amẹ́ríkà. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn, ó lè má, ọ̀pọ̀lọpọ̀ wọn lè má nífẹ̀ẹ́ ọkọ wọn, ṣùgbọ́n nǹkan tọkọ wọn ní, wọn ò ready láti gamble pẹ̀lú ẹ̀. Wọn ò ready láti gamble pẹ̀lú ẹ̀. Wọn ò ready láti fílẹ̀ torí wọ́n má ba ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn jẹ́. So wọ́n á wá lọ wá olóko kékeré kan síta wíwá sábúrò tó máa dó wọn. Ìmí àti ẹ̀ travel kúrò lábẹ́ ọkọ̀, á lọ dó okó yẹn tó máa dó wọn. Tẹ́ pé tó bá rí wọn níta, máma ló máa pè wọ́n. Tó bá ń dó wọn lọ́wọ́, máa pọ̀, wàá máa gbọ́, "Pẹ̀lẹ́ baby, máma, ṣé mò ń do yín dáadáa? Ṣé ń gbádùn mi, máma? Máma, ṣé mo débẹ̀? Máma, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, sọ fún mi tó bá ti ń dùn yín o. Mi ì fẹ́, mi gbúdọ̀ bá yín lóbò jẹ́ o. Máma, ẹ pẹ̀lẹ́." Máa gbọ́, "Máma, kí ló ṣe yín? Ṣé ń gbádùn ẹ̀ nàbó ń dùn mọ́ yín?" Wọ́n bá dẹ̀ ṣetán, wọ́n á ṣojú fẹ́rẹ́, á padà sílé.
Àwọn ọkùnrin, àwọn obìnrin bẹ́ẹ̀ yẹn, ọkọ wọn ní nǹkan ni. Bí irú àwọn àbúbẹ̀bẹ̀, ọkọ wọn ní nǹkan. Àwọn Ṣèyí Tinubu, àwọn kọ̀kọ̀, ọkọ wọn ní nǹkan ni. But ìwọ tó bá ní nǹkan kan, wọn á do tó bá pa tóbìnrin ẹ bá pàdé irú àbúbẹ̀ àbí irú Ṣèyí kinní kan, fúnra rẹ̀ ló máa lóyún fún, toró mọ̀ pé nǹkan tó máa rí lọ́wọ́ àwọn yẹn gan lè cover àwọn ọmọ tó kù tó bí fún ẹ. So ẹ má ẹ lè fobìnrin sábroad nínú òtútù burúkú kí ẹ má lọ yọjú sí, àbí kó dúró máa sọ pé òun tọ́jú ọmọ òun ṣèwé. Á dóko dẹ́doko. Tó bá after some time, gbogbo ẹnu ni mo fi sọ, tó bá dẹ̀ rí pé ẹni tó fòun sábroad alátàárà go ni, ẹni tó wà lábroad ní nǹkan, á do lóyún. Mistake ni ó ṣáà ní kó lọ ṣẹ́yún. Tó o bá fẹ́ jẹ́ kó gbọ́ pé òun lóyún, á ṣẹ bẹ́ẹ̀. Tó bá ti fẹ́ kó gbọ́ pé òun lóyún, deliberately ni ó fẹ́ lóyún yẹn ni. Bóyá wọ́n ti sọ fún pé ìnira yẹn ti pọ̀. Ìnira ìlú òyìnbó a máa móbìnrin míì lóyún fún ẹni tó níwèé lọ́wọ́. Ṣé wọ́n fẹ́ kó wá gbàwé ni? Ó dẹ̀ ti wọ̀ tún wò sí wọ́ dẹ̀kẹ̀rẹ́ ò lówó. Àwọn tó lówó gidi, tíyàwó wọn bá ti ń lọ, wọn á ti sanwó ìwé lẹ̀ kó tó débi tó ń lọ. Mo mọ àwọn kan, ìyàwó ẹ̀ wà lamẹ́ríkà àtàwọn ọmọ, wọ́n ṣèwé wọn lọ́wọ́, bọ́ ó ti ra lé. Ilé tó rà sí Amẹ́ríkà lòun níyàwó àtàwọn ọmọ ń gbé. O ò ṣerú yẹn fún ìyàwó, o ò make life comfortable fún òun, ló ń struggle pé kó lè gbàwé. Wọn ò ní dókì ni àbí wọn ò ní do ni? Wọn á do, wọn á do, wọn á gbọ́ lọ́rùn alákejì. Ẹ mọ̀ pé mi ò ní tàn yín. Ó bá ti fìyàwó sábúrò tí ò níwèé, tí kì í dẹ̀ ṣe pé bóyá ó l'opportunity láti wá, tí kì í ṣe pé bóyá o sanwó òwe ẹ̀ kó tó wá, tí kì í ṣe pé bóyá o ti ra ilé tẹ́ fi ṣèwé kó tó wá, pé òkè ọ̀tọ̀ ni pé kó ní kóbìnrin máa lọ sábúrò nítorí pé ó fẹ́ kó káwọn ọmọ ẹ̀ grow ń bẹ̀ nínú environment yẹn. Nígbà yẹn wàá ti ra lé, wàá ti sanwó òwe, wàá ti make up, kò ní struggle. Bẹ́ẹ̀ obìnrin tó kọ́ ọmọ wá sábúrò tí wọ́n wà ní anywhere, tó jẹ́ òun ló ń struggle, tí kò yẹ pé ó ti ṣèwé and everything, àbí wọn ò ní doni nínú òtútù burúkú yìí? Ẹni tó bá máa bá wa wo ìta gan, tó máa bá tú kíní ẹ̀ ṣe, tó máa bá tú ìta ẹ̀ ṣe, tó máa bá ṣe kíní gan, tó máa bá kọ cupboard gan, tó bá ṣọ́ra, tó bá lókore lábẹ́ àdó, tó bá jẹ́ òjẹ́ èèyàn tó ṣe pé kíní, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n lè dóko irú èèyàn bẹ́ẹ̀ yẹn kó dead. Wọ́n dẹ̀ ti mọ̀ wípé àwọn ò ní ríra mọ́. Irú àwọn yẹn, ọkọ wọn jẹ́ nǹkan kan ni. Wọn ò dẹ̀ fẹ́ bà ojú ọkọ wọn jẹ́, wọn fẹ́ bójú àwọn ọmọ wọn jẹ́. You understand? Ọkọ wọn jẹ́ nǹkan. Àwọn ló máa gbé súnmọ́ àwọn kíní tó wá bá wọn ṣiṣẹ́ lé. Wọn kò do lẹ́ẹ̀kan yẹn ni, ẹ̀ẹ̀kan yẹn blood tonic oṣù 3 ni. Lẹ́yìn oṣù 3, wọ́n á tún máa wọ ẹlòmíì. Condom ò kì í gbé lọ́dọ̀ wọn ní wọn bá fi ìyàwó sí lóyìnbó nínú òtútù burúkú yìí. Ah, ẹ rò pé kèrè mi ni wọ́n máa wọn ní dówó etí àbí wọn ò ní dóni. Ta lélẹ̀? You know one day, ta lélẹ̀ ń bá wí? Ṣé kò ń ṣe mi? I know one day we shall see face to face and enjoy. Kò lè jẹ́ mi ló ń bá wí, èmi kọ́. Ẹran àgbàlẹ̀ mi, oúnjẹ àgbàlẹ̀ mi. Ẹ mọ̀ ọkọ mi ni, ẹ mọ̀ boyfriend mi ni MC. Ẹ fẹ́ bẹ́ MC, ẹ fẹ́ bẹ́ MC gbàgàgà fagaga ni àbí gbàgàgà, báwo náà ẹ máa ń sọ? Boyfriend mi nìyẹn. So mo mú wá fún yín nídìí èyí. Good morning ní mo. Báwo ni àwọn ọmọ mi ń kọ́? Gbogbo ẹ̀yin tẹ́ bá wà lamẹ́ríkà lóbìnrin, ẹ jọ̀ọ́, tẹ́ bá fẹ́ ọkùnrin látọ̀dọ̀ mi ní Nàìjíríà, kò lè misbehave. Tó bá dẹ̀ misbehave, a mọ nǹkan tá a lè ṣe. Irú àwọn ọkùnrin yẹn, wọn ò ní sọ, wọn á kàn máa sọ fún yín pé àwọn ń lọlé. Wọn ò ní, wọn kò sí bẹ́ẹ̀ ṣe lè sọ. Tán bá dé Nàìjíríà, ọkàn wọn ò ní balẹ̀. Wàláì, fúnra wọn náà máa lọ sọ fún immigration pé àwọn ń lọ. Tán bá dé, tó bá ti rí pé ó ti ń misbehave, ẹ ṣáà kọ sí mi. Tán bá dé Nàìjíríà, wọn ò ní, ara wọn ò ní lélẹ̀. Fúnra wọn náà máa sọ pé àwọn ń lọ sẹ́ẹ̀. Wọ́n á fà wọ́n tì, wọ́n á láwọn ń lọ. Ìgbà tán bá délé ló máa ká lójú wọn. Ṣán láwọn fẹ́ burú ni. Tán bá délé, ẹ̀yin ẹ má worry. Tẹ́ bá fẹ́ ọkùnrin látọ̀dọ̀ tèmi from Nigeria, kò lè sí problem. And mo ń wá àwọn obìnrin in diaspora láti London, America, sí ṣé Selkirk or Sikel or báwo náà ṣe ń pronounce ẹ̀mí o mọ̀, Manitoba, Winnipeg ní Canada, America. Ẹ bá ń fẹ́ wọn, ẹ jọ̀ọ́, mo fẹ́ obìnrin, mo fọ́kùnrin bẹ́ẹ̀. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ dẹ̀ wà abroad náà, Kò sí nǹkan tó ní kẹ́ má fà. Ó kẹ́ wo máa nǹkan nísìn. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n pe woman yẹn. Ẹ wo máa nǹkan tí mo introduce sí ọkùnrin. Ọkùnrin yẹn láti Nàìjíríà ni, pension, ó ti wà pensioner ni, but ó ní pass, ó ní British visa lọ́wọ́. Last week kan ló sọ fún mi pé òun ń bọ̀ ń bí láti wá rí girlfriend tí mo link wọn together. Wọ́n dẹ̀ ti ń ríra wọn. Ó wá láti Nàìjíríà, ó wá rí. Bóyá ó ti padà, bóyá kò tí padà, mi ò mọ̀. Kí tẹ̀ ni mo fi save number wọn, mi ì mọ̀ mọ́. Hello, mi ì mọ̀ nǹkan tí mo fi save number wọn mọ́. Ń bọ̀, ẹ jẹ́ kí n wà, mo fẹ́ wo nǹkan tí mo kí n lè wo bí mo lè pè wọ́n. You know? Ń bọ̀, bẹ́ẹ̀ pọ̀ náà lélẹ̀. Bẹ́ẹ̀ pọ̀ náà lélẹ̀. Lady yẹn big girl ní nílùú yìí. Mo dẹ̀ ti wọ́n ti wà together ń sìn. Bọ̀bọ́ yẹn wá láti Nàìjíríà, ó wá rí. So kò sí nǹkan tó ní kẹ́ má fẹ́ àwọn Naija tó bá wà òkè, tán lè travel fúnra wọn, or tán bá tán tẹ̀ lè gba visa fúnra wọn. Ẹ jẹ́ kán débí, kán wá ṣe málàmálà. Ẹ jẹ́ kán débí. Bí tó bá ti sọ pé kán mu kán mu bẹ̀ náà ti máa sọ pé kán filẹ̀. But tẹ́ bá ní kẹ́ díjú kí àwọn tó dá, àwọn tí ò dá kọjá, àwọn tó dá máa kọjá gan, ojú yín máa wà ní dídì ni, ojú yín máa wà ní dídì ni. So from all over the world, tẹ́ bá ní interest, ẹ try láti pè mí, torí mo láwọn obìnrin lọ́wọ́, but America bọ́n ṣe jìnnà síra wọn yẹn, kínní yẹn, àwọn state yẹn ló ń fún mi ní problem. Bẹ́ẹ̀ náà ni ní Canada, ní London náà mo láwọn obìnrin. So ẹ̀yin ọkùnrin ní London, ẹ̀yin tó bá lè fẹ́ yàwó kejì, kò sí mi London. So bó ṣe rí nìyẹn o. Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́ mi lọ́bi iṣẹ́ lẹ ṣe rí mi ṣe mọ̀ pé mi like iṣẹ́ mi lọ́bi iṣẹ́ ni o. Mama expect kẹ́ pè mí, mo sì lè bọ́ta before the end of the day tí n bá rí àwọn èèyàn tó fẹ́ láti wá get, àwọn èèyàn tó ní interest láti for relationship. Mo ní wọn lọ́wọ́ bọ̀, mo fẹ́ ọkùnrin, mo dẹ̀ fẹ́ obìnrin láti diaspora àti láti everywhere. Ẹ káàárọ̀. Ẹ má gbàgbé ilẹ̀ Donabit o. Ẹ̀yin tẹ́ bá fẹ́, ẹ pè mí. Ẹ káàárọ̀.